Bàbá Òkòtó Jésù ní ká kí gbogbo ènìyàn ní àgbáyé wípé a kú ọdún, ọdún tuntun tí à ń wò lọ́nà yìí, àlàáfíà àti ayọ̀ ni a ó fi wọ inú rẹ̀. Wọ́n ní ká sọ fún yín wípé.
Àwọn tọ́dún pàjẹ́ wọ́n ti dá yàrá ní o. Ayé ti bá wọn yọ, rúmà bá lọ sísàlẹ̀. Wọ́n fomijé tilẹ̀kùn, ayé wọn láti pa. Ẹ̀mí mímọ́ ò ṣe. Ẹ̀mí mímọ́ ò ṣe. Ọdún ò pa wá jẹ o. Mo kàkà sọ 12. Mo wọ yàrá 52. Mo kàkà sọ 12. Mo wọ yàrá 52. Mo wọlé, mo jáde wo òwú mi. Mo gòkè, mo sọ̀kalẹ̀, mi ò sì jábọ́. Èmi kọ́, èmi sì tún ní. Mo kí Jésù